Yeah, it's Tuesday.
It's Emerald P on the beat, baby.
Jayé o, wọ́n jayé o, olówó wọ́n jayé o, jayé o, jayé o. Oya Sakabula, ó jayé, oya Sakabula. Wọ́n náwó, wọ́n náwó, wọ́n náwó, wọ́n náwó, wọ́n náwó. Oya, oya Sakabula. Àwọn olówó ayé, ah ah, abá tèmi lókè, bàbá náwó, ó náwó fún mi ní gbogbo àwọn náwó, ó náwó, ó túyàwó falafala, owó èrè, àwọn owó táyé fi ń wówó. Ah, ṣé tèmi náà sáyìn tèmi, Olúwa jẹ́ kémi náà débi kan tí mo fẹ́ dé. Ah, ọ̀nà mi ò gbúlọ̀ dí láti òní látàárọ̀ ni mò ń ṣàdúrà nítorí kí n lè bá a là. Jayé o, jayé o, wọ́n jayé o, ah, olówó wọ́n jayé o, jayé o, jayé o. Ah, oya Sakabula, ó jayé, ah, oya Sakabula. Wọ́n náwó, wọ́n náwó, ah, wọ́n náwó, wọ́n náwó, wọ́n náwó, wọ́n náwó. Oya, oya Sakabula. Àwọn ẹlẹ́sẹ̀ kan, àwọn ẹlẹ́sẹ̀ owó, ah, àwọn ẹlẹ́sẹ̀ òsì ẹ̀kọ́ lọ́nà, ẹ jẹ́ kálàfíà kan gbórí wọlé. Ah, mo jí sówó, mo jí sówó, ah, ọmọ mo jí sówó, mo jí síre. Ah, ìgbà nígbà ẹni tó ló gbà nílé yóò rí rí gbà. Ah, bàbá náwó náwó náwó, ó náwó ó náwó fún mi. Ha, àwọn tèmi náà fẹ́ náwó, èmi ni mo náwó sókè, ẹ̀ náwó. Ah, gbogbo àwọn káàṣì tẹ́ kó dé, máa gbà kẹ́ tó lọ, ẹ náwó fún mi. Ah, bàbá tó fowó ṣeré, ah, bàbá tó fi ọlá ṣeré, bọ́lá kúnlẹ̀ ayé tèmi kémi náà gbèrè sókè. Ah, if you wait for your time, you get to the top. No matter how alive you is paying for the time. I gotta be the very time. Ah, mo today today. Ah, ah. Ah, oya Sakabula, ó jayé, ah, oya Sakabula. Wọ́n náwó, wọ́n náwó, ah, wọ́n náwó, wọ́n náwó, wọ́n náwó. Oya, oya Sakabula. Yeah, respect is deserved to you, sir. Hey, everything about it, sir. I need to hustle for money tonight. Work for money, I have to money. Take the money, everything about the money. I get it, so this is about time. Ha, I need to get it about 10, up the top, all the people in the top. Hey, ọmọ mo nífẹ̀ẹ́ owó, ah, bọ̀ owó tí mi fẹ́, owó alálùbáríkà tó lè mú mi ṣe nǹkan rere, ah. Àwọn tèmi náà wọ́n ń retí mi, wọ́n fẹ́ kí n gbowó wọlé, kí n gbé mọ́tò wọlé bọ́gìnì. Ah, àwọn mọ́tò táyé fi ń ṣayé. Ah, Ya Rabbi ọba lókè, ọba má jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ tí mi ò lè dáríjì mi. Elédùmarè, ìwọ ni mo fẹ́ fi gbogbo ayé mi sìn. Àwọn tèmi, ah, àwọn tèmi nílẹ̀ yìí, ẹ̀yin tèmi tẹ́ fẹ́ náwó fún mi, ẹ̀yin tẹ́ fẹ́ mi ní dáadáa, mo fẹ́ fún yín dáadáa, ẹ fi dáadáa, ọ̀yá ṣẹ́ di dáadáa, ọmọ dáadáa, ọmọ dáadáa náà ń pè mí nílé. Mo fẹ́ fowó gbọpẹ́, mo fẹ́ fọpẹ́ gbowó, mo fẹ́ fi gbogbo ẹ̀ ṣeré gbọpẹ́ gbowó. Jayé o, jayé o, wọ́n jayé o, ah, olówó wọ́n jayé o, jayé o, jayé o. Ah, oya Sakabula,